Wọ́n ti mú Haruna àtàwọn ẹmẹ̀wà ẹ̀, ọ̀kadà ọlọ́kadà ni wọ́n lọ́ọ́ jí gbé làkúrẹ́. Àwọn afurasí olè ẹlẹ́ni mẹ́ta kan ni wọ́n ti wà láhàámọ́ ọlọ́pàá nílùú Àkúrẹ́ lẹ́yìn tí wọ́n lọ́ọ́ jí ọ̀kadà ọlọ́kadà kan gbé níbi tí oní nǹkan gbé e sí lọ́jọ́ 18 oṣù kínní ọdún 2024 yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlami, ṣàlàyé fún akọ̀ròyìn wa pé àwọn èèyàn kan ni wọ́n sáré pe ọlọ́pàá nígbà tí wọ́n rí Haruna àtàwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń ti ọ̀kadà TVS aláwọ̀ búlúù kan wọ àdúgbò Tipa Garage làkúrẹ́ ní nǹkan bíi aago 3 kù 20 ìṣẹ́jú ọ̀sán ọjọ́ náà. Ó ní lójú ẹsẹ̀ làwọn agbófinró SWAT ti mórílé agbègbè náà tí ọwọ́ sì padà tẹ Haruna àtàwọn ikọ̀ rẹ̀. Lára ẹrù òfin tó ní àwọn bá lọ́wọ́ adigunjalè ọ̀hún ní ìbọn ìléwọ́ kan pẹ̀lú ọta mẹ́ta tó wà nínú rẹ̀ àti ọ̀kadà TVS tí wọ́n jí gbé, èyí tí nọ́mbà rẹ̀ jẹ́ FGB 089WL. Ó ní àwọn afurasí náà ti jẹ́wọ́ fáwọn ọlọ́pàá lásìkò tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé lóòótọ́ làwọn hùwà burúkú náà, wọn kò sì ní pẹ́ fojú balẹ̀ ẹjọ́ lẹ́yìn tí ìwádìí bá parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.